Èmi tí bá dé church wa, ẹ̀rí Kérúbù, ẹ̀rí Sẹ̀lẹ̀, ẹ̀rí CAC, ẹ̀rí Pentecostal, ẹ̀rí tó tẹ̀lé mi wáyé. Olórin Pentecostal ni o.
Alájí alájà.
Bá ṣe òun ló kọrin fún service wa dé. I'm close to Big Bolaji, I'm close to all Pentecostals, and I'm close to Muslims too.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lórúkọ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Nígbà tí
Nígbà tí èmi bá ké pè ọ́.
Elédùmarè bàbá.
Dá mi lóhùn.
Olúwa.
Olúwa mi, má ṣe kọ̀ mí sílẹ̀. Má ṣe jẹ́ kọ́tá yọ̀ mí. Nígbà tí mo lè bá tán sọ́dọ̀ mi.
Elédùmarè bàbá.
Ayọ̀ yóò ní pàtó.
Olúwa, ìwọ ni
Àpáta mi. Ẹ̀rù kan kì yóò bá mi.
Nígbà tí
Nígbà tí èmi bá ké pè ọ́.
Elédùmarè bàbá.
Dá mi lóhùn.
Olúwa.
Olúwa mi, má ṣe kọ̀ mí sílẹ̀. Má ṣe jẹ́ kọ́tá yọ̀ mí. Nígbà tí mo lè bá tán sọ́dọ̀ mi.
Elédùmarè bàbá.
Ayọ̀ yóò ní pàtó.
Àbí kò ṣeun fún wa.
A ó mà ṣeun fún mi.
Àbí kò ṣeun fún wa.
A ó mà ṣeun fún mi.
Ẹ̀jẹ̀
Jésù ṣeun fún wa. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún. Ẹ̀jẹ̀ Jésù ṣeun fún wa. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Jésù ló sọ̀rọ̀ mi dayọ̀.
Jésù ló sọ̀rọ̀ wá dayọ̀.
Ó mú bànújẹ́.
Tó mú bànújẹ́.
Torí ẹlẹ́nu ẹlẹ́ṣẹ̀.
Ẹlẹ́nu ẹlẹ́ṣẹ̀.
Ìyè àti ìyè àti ìlera.
Àbí Jésù ò ṣeun fún wa.
A ó mà ṣeun fún wa.
Àbí bàbá ò ṣeun fún wa ní.
A ó mà ṣeun fún wa. Jésù ṣeun fún wa. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún wa.
Ẹ̀jẹ̀ Jésù dá wa láre.
Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún wa.
Ó kọrin
Òdìgbò rẹ̀ kọrin òdìgbò. Afọ́jú rí gbàlà. Afọ́jú rí gbàlà. Oníròbìnú jẹ́ yáyọ̀. Oníròbìnú jẹ́ yáyọ̀. Ó ara ẹ̀ ó fàyọ̀.
Ara ẹ̀ ó fà.
Ara ẹ̀ ó fàyọ̀.
Mo ronú títí.
Àṣé asán màláyé jẹ́. Mo ronú jinlẹ̀. Àṣé asán màláyé jẹ́. Mo ronú jinlẹ̀. Àṣé òfò láyé o. Ìmùlẹ̀ mọ́fọ́ láyé o. Asán asán máa láyé jẹ́.
Ìmùlẹ̀ mọ́ fọmọ láyé o.
Ìmùlẹ̀ mọ́fọ́ láyé o.
Jọlọ́rọ̀ wà lọ.
Ipò tí gbogbo wà.
Bó ṣe tálíkà wà á kọjá lọ sọ́run. Asán asán máa láyé jẹ́.
Ènìyàn, ènìyàn, ènìyàn
lórí rẹ̀ kodò kó ronú o.
Kí a sì ṣohun gbogbo ohun ìkẹyìn.
Ká ṣe gbogbo ìkẹyìn.
Borí ọjọ́ ò
dúró dẹnìkan, àsìkò kù
fẹ́rẹ̀. Èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́.
Ní gbogbo òrìṣà tí bẹ nílé ayé yìí, èmi ò yìn ọ́
bàbá jọ̀wọ́.
Èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́. Ní gbogbo òrìṣà tí bẹ nílé ayé yìí, èmi ò yìn ọ́.
Mo lé mi ò yìn ọ́ o, èmi ò yìn ọ́. Kí ló ń tọ́jú òrìṣà kò yé mi? Òrìṣà lórí táyìntà ṣàjọ. Ó lẹ́nu kò lè sọ̀rọ̀ rárá. Ó lẹ́nu kò lè sọ̀rọ̀ rárá. Ìrẹ́ làwa yóò máa sìn láyé o. Olùjọ mímọ́ o, bàbá o, gbé wa ga o, ká lè sìn ọ́ lópin. Olúwa o, à ń bẹ̀ o, ire ayọ̀. Mo ní Jésù ló ń gbé ọ̀sán máa bọ̀ o.
Yára tètè yá máa bọ̀.
Ọlọ́run ọ̀ṣọ́fà ló ń gbé ọ o bàbá.
Yára tètè yá máa bọ̀.
Tó bá pànìyàn sá máa ń bọ̀ lọ́dọ̀ Jésù.
Yára tètè yá máa
Ó ṣe tán láti gbà là o.
Yára tètè yá máa bọ̀.
Mo ní sá máa sìn wá lọ.
Má padà sẹ́yìn wá Olúwa ṣá máa sìn wá lọ.
Mo ní Ìjọ mímọ́ dọwọ́ rẹ, bàbá má ṣàì máa sìn wá lọ. Àmì bẹ́ ọ́.
Olúwa ṣá máa sìn wá lọ.
Àwọn ń ṣá máa sìn wá lọ o. Jèhófà, Jèhófà, àmì bẹ́ ọ́.
Olúwa ṣá máa sìn wá lọ.
And that is the, yes, that's the account number 3032985475, First Bank, Pelemo Steve Bro Bro.
Ẹ má bínú sà, mo rí nǹkan lórí Facebook lẹ́nu.
Olúwa ìwọ ni
Àpáta mi.
Mímọ́ o, bàbá o, gbé wa ga o, ká lè sìn ọ́ lópin. Olúwa o, à ń bẹ̀ o, ire ayọ̀. Mo ní Jésù ló ń gbé ọ̀sán máa bọ̀ o.
Yára tètè yá máa bọ̀.
Ọlọ́run ọ̀ṣọ́fà ló ń gbé ọ o bàbá.
Yára tètè yá máa bọ̀.
Tó bá pànìyàn sá máa ń bọ̀ lọ́dọ̀ Jésù.
Yára tètè yá máa
Ó ṣe tán láti gbà là o.
Yára tètè yá máa bọ̀.
Mo ní sá máa sìn wá lọ.
Má padà sẹ́yìn wá Olúwa ṣá máa sìn wá lọ.
Mo ní Ìjọ mímọ́ dọwọ́ rẹ, bàbá má ṣàì máa sìn wá lọ. Àmì bẹ́ ọ́.
Olúwa ṣá máa sìn wá lọ.
Àwọn ń ṣá máa sìn wá lọ o. Jèhófà, Jèhófà, àmì bẹ́ ọ́.
Olúwa ṣá máa sìn wá lọ.
Rí nǹkan lórí Facebook lẹ́nu.
Okay.
Àwọn kan accuse mi pé tó pé tòótọ́ ni daddy máa ń lo àwọn oògùn wọn, pọ́n máa ń lo àwọn injection wọn, wípé wọ́n ní èmi fi bàbá bò ṣe ATM. So mo á sọ, mo á ní kó bá mi kó ẹ wo injection eléyìí, daddy máa ń lo mẹ́rin eléyìí in a month, 55,200 ní mẹ́rin. Daddy láti lo mẹ́rin, one per week, one per week. Tẹ́pẹ́ fẹ́ rẹ̀ yẹ kan ní 15,000, but tá a bá ra mẹ́rin pọ̀, mẹ́rin bá jẹ́ 13,000 two 30,800 for this. Eléyìí ọlọ́tọ̀, oògùn tí kidney tan eléyìí just to improve his blood level, and tí blood bá òkè, kidney wọn máa, torí wọ́n ní challenge lórí ti kidney wọn. And this is a drug for the kidney to help the kidney. Wọ́n pè ní liver kidney care. This ₦20,000.
Wọ́n mìíràn pé mo kó tó pọ̀ tó fún mi ní 13,800. So lélẹ̀ mo rí lórí Facebook lẹ́ni pé tó yẹ pé nítòótọ́ ni bàbá bò ń lo àwọn injection wọn, ní pé kò yẹ kí bàbá ó rí báyìí, ní pé ọmọ wọn tó ń pè ní Sisi Bro yẹn, wọ́n ní mo ra mọ́tò, wọ́n ní àbúrò mi kọ́lé, sọ wọ́n ní wọn á kọ́ bá mi kó àwọn ògùn yẹn wá. But daddy wà lórí catheter for long period, for over 8 months, torí àgbà tí wọ́n ti ṣẹ̀ṣẹ̀ wọn, wọn ò lè lọ tọ̀ fúnra wọn. So wọ́n ìgbà tó máa yọ catheter yẹn, kò wá jẹ́ kí wọ́n lè tọ̀ fúnra wọn. So wọ́n wá try gbogbo all possible means. Doctor wa sọ fún mi pé daddy, ìtọ̀ wọn ọ̀tọ̀ o, you are going home, pé being a specialist hospital on stay that long, but your daddy's case is so extreme. So God so good, ọlọ́wọ́ bá wọn rí oògùn yìí. This one is ₦8,000. So mo ní láti má rà sọ nítorí àìlè rí Nàìjíríà, ibi kọ́lẹ́ ti lè rí, torí àìlè rí Nàìjíríà. Tẹ́ bá gbogbo ibi tó ti ń tọ̀gùn ní Ìdúmọ̀tà, ẹ̀ lè rí níbẹ̀. Wọ́n pè ní Postage. Ẹ lè rí. So àwọn company yẹn, mo kàn ní luck ni. So tí bá ti get ọ̀, máa rà kó pọ̀ so that tó bá ti ń lò, wọ́n máa lò láàárọ̀ àtìlẹ́yìn. So ọwọ́ advice wa pé owó ta fi ra ògùn yìí, tá a bá kó pọ̀, dípò wọ́n lè ṣe surgery fún wọn, pé kò ní nira fún wọn, pé surgery yẹn pé ₦1.5 million ni. Bàbá tẹ̀ tí ní ₦1.5 million. Let's keep buying this drug. So bàtẹ́ yẹn wá sọ lórí pé wọ́n nílò jẹ́ pé bàbá bò ń lo àwọn oògùn wọn ni, pé òun ò ṣọ́ọ̀pẹ̀ títí bro ó ń tọ́jú, ó ń ra àwọn oògùn fún daddy. Mo ṣe kó àwọn
Àwọn tó sì ló kọ́ tó ti kó kọ́.
So Mo ṣe kó jáde pé kọ́ wo àwọn oògùn tí wọ́n ń lò. Tẹ́ bá ìlú lórí Facebook, eléyìí sì wà lórí Facebook, iye tí wọ́n ń tà, this ₦20,000. Jísímọ̀ tí wọ́n ti lò kò ló ń kà á, ẹ̀ṣẹ̀ stop ni. So
Ṣẹ́rí, kò sí ẹni tí ó máa gbọ́rọ̀ ẹ̀ náà tí wọ́n ní. Mo máa ń sọ fáwọn èèyàn, gbogbo ọ̀rọ̀ tó bá ń sọ against ẹ̀, gbogbo ẹ̀kọ́ ló máa dákẹ́ o.
I keep telling people, everything they say against you is not what you be quiet about.
Tó bá ti dákẹ́ jù, irọ́ yẹn tó ń pa mọ́ ẹ, tó bá yá, á dòótọ́.
Ẹ wo- Ẹ Google ẹ̀.
If you are too quiet about all lies,
Ẹ wo
Injection yẹn leléyìí.
Ẹ wo oògùn tí wọ́n ń rà lọ́sẹ̀, tó ń rà lọ́sẹ̀. Ẹ wá dúró, ẹ wo price ẹ̀. So ẹni tó sọ bẹ́ẹ̀ lórí Facebook pé ẹ má jẹ́ ká.
Wọ́n ní bẹ́ẹ̀ tààrà fún bàbá bùrọ̀ pé báwọn ṣe rere wọ́n nígbà tí Moses Amúnì wà lánàá ní pé kò ń ṣe orthopedic ẹ̀sà.
Ah, ah, orthopedic bed làwọn yìí náà.
Kí leléyìí sà? Wọ́n ní kò ṣe orthopedic. Mo ní ilé bàbá bùrọ̀ sí fún everybody pé this orthopedic bed, this is almost ₦300,000. I bought it ₦75,000 ni mo rẹ léyìí.
Orthopedic bed làwọn yìí náà.
Mo ní this wellness chair, we got it two point two two point two fifty million naira lára fún daddy, ₦2.250 million.
Ẹ wo wellness chair.
Wọ́n ní bẹ́ẹ̀dì yẹn pé bàtà wọn rí pé bẹ́ẹ̀ ṣe eléyìí tó pè lọ́tọ́pẹ́dìk lélẹ́yìí ní pé that girl, she's just using her father as a ATM. Mo ṣe ní kí n yà kọ́kọ́ sọ ní láì bá mi.
Gbogbo ń táwọn èèyàn bá sọ kọ́ ni.
Ẹ má jẹ́ ká wo ohun táwọn èèyàn bá sọ. Tí gbogbo ẹlòmíì kan ṣe máa gbé búnu wa báyìí, but ẹ jẹ́ ká wo bàbá ní ká wò. Ẹ wo, ẹ wá dúró owó tó ti ń ná before ká tó gbọ́ lánàá. Ẹ má jẹ́ ká rí bẹ́ẹ̀. Inú mi dùn pé àwọn tí wọ́n fẹnu àwọn sọ, because nǹkan tó sọ yìí, ará àtà ẹnì kọ́kàn text mi pé, "Do you know they have started attacking the family on social media?" I said, "Why?" They said they are using Baba to extort money, they are using Baba to eat. I said, "No, I'm going there. I must see by myself." The man said, "Okay, are you going there?" I said, "I've not started asking from the church. I've not told anybody. I only spread the video and I put Baba's no, account number. I will never allow my account where I send this account to make my for. We have our target, and I will come back to ask her, bill wo, how much is it?" So please, I'm begging in the name of God, lórúkọ Ọlọ́run Ọ̀ṣọ́fà, ẹ má yẹ ká wọ àṣì pé ẹ wọn orthopedic bed láwà lórí ẹ̀yìn o. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo kí ní tán títí bàbá máa fi jókòó, ó máa massage ara, massage ọrùn. Ah, tó bá yẹ pé kò ń ṣe pé health bàbá, ah, èló ni bed náà? Ṣé ó dáṣẹ́ ká lọ ra water bed? Èmi náà mọ̀ bá ẹ̀ ṣeré ni. So sísí kúrò, ẹ bá mọ ìkan tí oyún àti ìtìrí àti brother wọn àtàwọn ọmọ wọn ṣe bíbẹ̀ làwọn náà dé. Somebody is watching me now. Ìkọ̀kọ̀ touch me. Kíní ẹ̀ ojú wọn tá a ti sọ látàárọ̀ yìí lọ. Wọ́n ní orí ìtọ́jú bàbá níyàwó wọn kù sí. Ìyẹn gbọ́ngàn ló touch mi jù. Lórí wàhálà, ẹ wá wo wàhálà abiyamọ lórí ọmọ, ẹ wo wàhálà ìyàwó lórí ọkọ, ẹ wo wàhálà wọn ní lórí kó gbé bàbá, kó gbé bàbá, orí ẹ̀ ní màmá yẹn lọ sí. Ẹ wo wọn tó ti lọ sí. Ẹ wá imagine Tí bàbá bá dàgbà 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 dàgbà, bàbá rí ilé ogbó lọ́dún lọ́hùn lọ́hùn, àwa máa pílé orin wọn. Kò máa ní dáa kó wá jẹ́ gba ẹ̀ nígbà tí bàbá ti dàgbà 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 tá ti rí gbogbo kíní yìí ṣe ló ṣe wá ló ń ṣe concert. Kò máa ṣègbà yẹn ló máa sọ pé it's the glory of Celestial, ẹ fẹ́ ṣe concert, ẹ fẹ́ dáwọ́ kan nígbà yẹn lọ́hùn tí wọ́n ti padà lálàáfíà, tó ti jẹ gbádùn, tó ti rí ìsinmi, tó ti rí ìdùnnú. And I know your seed goes a long way, your commitment to it goes a long way. Obìnrin yìí interpret òyìnbó fún mi. Gbogbo ẹnikẹ́ni tó bá bá wa dá sí,
Whoever that put their hands into this,
àtẹni tó bá dá sí pẹ̀lú owó,
or whoever spend money on it, and their prayers,
àti àdúrà, àti gbogbo ẹ̀ tí olówó kan, àdúrà,
either you don't have money, just intercede, or the encouragement to the children.
àti encouragement fáwọn ọmọ, Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀.
Let's support ourselves.
Àti kọ àwọn orin tẹ́ ẹ mọ̀.
We have sung the song you know.
Kò wá ní dáa kó jẹ́ ẹ wo gbogbo church tó máa kọ ọjọ́ agbára náà tó sọ lóru.
The churches that sang the song, The Day of Power, that we sang it last week Sunday.
Àwa ṣe kọ́ ní last Sunday. Baba's account is 3032985475, First Bank, Pelemo Steve. Àdúrà tí dáàdì ti gbà náà àṣẹmọ́ wa lára. Thank you so much. Bàbá fẹ́ jẹun o.
Oúnjẹ ní kókó báyìí.
Let bàbá mi let Thank you so much. Thank you so much. I'm seeing you for the first time. Likewise. When I was coming, Anonymous Kori video. When I saw the video, I quickly, I mean, I did another video. Video tí mo wá ṣe yẹn, ọmọ lára ọmọ ìjọ mímọ́ kan tó wá bí àlọ́ kan tó wá send video yẹn sí mi, that's my wife. So bí wọ́n ṣe wá send video yẹn, mo wá ní kí first thing first, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ìgbésẹ̀. Mi ò tiẹ̀ mọ anything, èmi wá ti ń bọ̀ lọ́nà, so mo ti fẹ́ débi. I've been hearing about your name and I want to, mo fẹ́ fi ògo fún Ọlọ́run gbogbo rere tí Ọlọ́run ti ọwọ́ lè ṣe. Islam la bí mi sí, mo dàgbà gẹ́gẹ́ bí ọmọ Christ Gospel Apostolic Church, CGAC. Deaconess ni màmá mi, ó ṣì wà láyé, deacon ni bàbá mi. So iṣẹ́ rere tẹ́ ti ń ṣe, ó máa máa fọwọ́ sí i. Kò ní rẹ̀yìn, ẹ má tó sọ fún mi o, kò ní rẹ̀yìn, ẹ̀ ní ṣubú fọ́tà yóò, ẹ̀ ní ṣìṣe. I mean, nǹkan tí mo respect lọ́wọ́ wa nílùú Ìrè. He's not saying because he's not a Celestial. I learned you are from all the way from Ibadan.
Yes, sir.
Imagine that. What else do you want us to now do that you are appreciating? What else? Ẹ jẹ́ ká kò ní ẹnìkan ní gbá ẹnìkan ní ọlọ́jọ́. I've been hearing good about you, sir. Èmi ò tó gbàdúrà fún yín o. Mo fi oore ọ̀fẹ́ tó wà lórí yín títí láéláé, Ọlọ́run máa sọ ìdí ńlá sí i. Ọlọ́run ò ní fi yín sílẹ̀. I don't like people kneel down. I don't like people bowing down. Whatever tó lọ́n bá fi sí lọ́kàn, ẹ má dáwọ́ ẹ̀ dúró láti ṣe o. Ẹ má any discouragement from anywhere, don't let it affect you. Let us do this together. I mean, he's our father, and I'm so happy pẹ̀lú nǹkan tí mo rí ní generation. I am so happy. I am so happy for you. You will not come down.
Amen.
Ojú ò ní tì yín. Ẹ máa mọ̀ ṣe.
Ló jẹ́ ìdùnnú tèmi náà láti mú, because it's been a while tí àwọn náà ti ń wò ní Prophet Oladele Genesis Global. So keep praying for me. Ọlọ́run á dì mí lẹ́nu. Ayé òkúta tí ó mọ̀ jẹ́ pọ̀ sílẹ̀ ní tó jẹ́ pàtàkì fún ilé. So Ọlọ́run á tún jẹ́ kí orí ọ̀fẹ́ yẹn kó tún pọ̀ sí i. So díẹ̀ in Ìbàdàn, we love you.
We love you too.
Kò sí tó kàn wá pẹ̀lú pé kìíní kan kéré kìíní kan sí.
Bẹ́ẹ̀ni. Mo ṣe wá sí Ìbàdàn lẹ́nu tó mẹ́ta yìí náà. Mo wá sí UI. Èmi tí bá dé church wa, ẹ̀rí Kérúbù, ẹ̀rí Sẹ̀lẹ̀, ẹ̀rí CAC, ẹ̀rí Pentecostal. Ẹni tó tẹ̀lé mi wáyé. Olórin Pentecostal ni o.
Alájí alájà.
Má ṣe òun ló kọrin fún service wa dé. I'm close to Big Bolaji. I'm close to all Pentecostals. And I'm close to Muslims too. I was born into Islam. But nǹkan tí mi máa ń sọ ni pé ìfẹ́ lọ́lọ́run dá sáyé, kò dá ẹ̀sìn. Tẹ́ ò bá nífẹ̀ẹ́, tẹ́ ẹ bá nífẹ̀ẹ́, ẹ lè wá látòdìdí Ìbàdàn yẹn. Tẹ́ bá listen, ẹ ṣe léyìí pé kán lè yìí. Ẹni tí ò bá yé tó bá ṣẹ̀ bẹ̀rẹ̀ ló máa rò wọ́n ṣe kán lè yìí.
Tó bá jẹ́ pé wọ́n sọ pé wọ́n ń ṣe kán léyìn, ẹ jẹ́ kóun náà bẹ̀rẹ̀ kán léyìn. Ah ah. Ṣé yìí ni over the year that I've started and somebody like this is now bouncing up. What we need to do is to encourage him. And one thing about him, he will tell you, you can support. He's always very happy to accept people into his life. Come on, let us encourage ourselves. And I'm very glad, very young man, very calm, very, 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 very humble. Thank you, sir. Thank you, thank you, thank you. I am seeing you for the first time in my life, but I love you. Thank you so much. Gbogbo wọn tó lọ́wọ́ bá fi sí lọ́wọ́ láti jẹ́ ká jọ ṣiṣẹ́ ìpọ̀, please don't be discouraged. Ẹ má tẹ̀lé bá. Mo máa ń sọ nǹkan kan wá tí mo bá lọ, mo ní àdàbí tí máa lọ ilé òrìṣà àbí mo lọ ilé aláwo. Àdàbí tí máa lọ ilé òrìṣà, àdàbí tí máa forí balẹ̀, àbí mo fi agbára òkùnkùn kọ́. Àdàbí tí bá ń lu jìbìtì ṣiṣẹ́ Olúwa lógún máa borí mi. Ṣùgbọ́n tí ó bá jẹ́ bẹ́ẹ̀, láti inú ògo ńlá wọnú ògo ńlá ni. Èmi wá pray, mo máa pray o, fún gbogbo nǹkan tí mo ti là kọjá láyé, àti ẹni tí mo mọ̀ àti ẹni tí mi ò mọ̀ tó wà nínú iṣẹ́ ìránṣẹ́ ní aburú wọn ní là kọjá. Ìwọ tó bá ń gbàdúrà pé ohun tó là kọjá ní kẹlòmíì là kọjá, ìkànnì ẹ. Ibi ò ní bá yín.
Àmín Jésù.
Wọn ò ní kó bá yín.
Àmín Jésù.
Ẹ ní ṣoore jẹ̀bi. Ẹ ò ní ṣoore jẹ̀bi. You will not be put to shame.
Amen.
More, more, more greater glory.
Amen.
And God tó Ọlọ́run tó raise yín kò lè dojú sí yín.
Amen.
I appreciate you, sir. I appreciate you. We are all doing things together to make things work. Romans 8:28 says everything works together for your good. And that's why things are working together for us. Please let us work together to achieve this and to live life of impact and bless our generation. God bless you, sir.
Àmín Jésù.
Àdúrà tí daddy ti gbà náà á ṣẹ mọ́ wa lára. When I saw the video, I was Thank you so much. Thank you so much.
God bless you, ma.
I'm seeing you for the first time.
Likewise.
When I was coming, Anonymous video. When I saw the video, I definitely, I mean, I did another video. Video tí mo wá ṣe yẹn, ọmọ lára ọmọ ìjọ mímọ́ kan tó wá bẹ́ẹ̀ ló kọ́ mi, ó wá send video yẹn sí mi. That's my wife. So bí wọ́n ṣe wá send video yẹn, mo wá ní kí first thing first, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ìgbésẹ̀. Mi ò tiẹ̀ mọ anything, èmi wá ti ń bọ̀ lọ́nà, so mo ti fẹ́ débi. I've been hearing about your name and I want to, mo fẹ́ fi ògo fún Ọlọ́run gbogbo rere tí Ọlọ́run ṣe ọwọ́ yìí ṣe. Islam la bí mi sí, mo dàgbà gẹ́gẹ́ bí ọmọ Christ Gospel Apostolic Church, CGAC. Deaconess ni màmá mi, ó ṣì wà láàyè, deacon ni bàbá mi. So iṣẹ́ rere tẹ́ ti ń ṣe, ó máa máa fọwọ́ sí i. Kò ní rẹ̀yìn. Ẹ má tẹ̀lé bá fún mi o, kò ní rẹ̀yìn. Ẹ ní ṣubú fọ́tà yọ, ẹ ní ṣìṣe. I mean, nǹkan tí mo expect lọ́wọ́ wa nílùú Ìrè. He's not saying because he's not a Celestial. I learned you are from all the way from Ibadan.
Yes, sir.
Imagine that. What else do you want us to now do that to appreciate him? What else? Ẹ jẹ́ ká kúrò ní ẹnìkan ní gbá ẹnìkan ní olọ́jọ́. I've been hearing good about you, sir. Èmi ò tó gbàdúrà fún yín o. Mo fi oore ọ̀fẹ́ tó wà lórí yín títí láéláé, Ọlọ́run máa sọ yín di ńlá sí i. Ọlọ́run ò ní fi yín sílẹ̀. I don't like people kneeling down. I don't like people bowing down. Whatever tọ́lọ́run bá fi sí lọ́kàn, ẹ má dáwọ́ ẹ̀ dúró láti ṣe. Ẹ má any discouragement from anywhere, don't let it affect you. Let us do this together. I mean, he's our father, and I'm so happy pẹ̀lú nǹkan tí mo rí ní generation. I am so happy. I'm so happy for you. You will not come down.
Amen.
Ojú ò ní tì yín.
Amen.
Ẹ máa mọ̀ ṣe.
Amen.
Ló jẹ́ ìdùnnú tèmi náà láti rí, because it's been a while tí àwọn náà ti ń wò ní Prophet Oladele Genesis Global. So keep praying for me. Ọlọ́run á dì mí ní ayé òkúta tí ọmọdé kọ̀ sílẹ̀ nìyẹn.
Tó jẹ pàtàkì gun ilé. So Ọlọ́run á tún jẹ́ kí orí ọ̀fẹ́ yẹn kó tó pọ̀ sí i. So here in Ibadan, we love you.
We love you too.
Kò sí tó kàn wá pẹ̀lú pé kìíní kan kérúbù, kìíní kan sí.
Bẹ́ẹ̀ni. Mo ṣe wá sí Ìbàdàn lẹ́nu ọjọ́ 3 yìí náà. Mo wá sí UI. Èmi tí bá dé church wa, ẹ̀rí Kérúbù, ẹ̀rí Sẹ̀lẹ̀, ẹ̀rí CAC, ẹ̀rí Ẹni tó tẹ̀lé mi wáyé.
Muslim.
Olórin Pentecostal ni o.
Alájí alájà.
Bá ṣe òun ló kọrin fún service wa dé. I'm close to Big Bolaji. I'm close to all Pentecostal and I'm close to Muslim too. I was born into Islam, but nǹkan tí mi máa ń sọ ni pé ìfẹ́ lọ́lọ́run dá sáyé, kò dá ẹ̀sìn. Tẹ́ ò bá nífẹ̀ẹ́, ẹ lè wá látòdìdí Ìbàdàn yẹn. Tẹ́ bá listen, ẹ ṣe léyìí pé kán lè yìnyín. Ẹni tí ò bá yé, tó bá ṣẹ̀ bẹ̀rẹ̀ ló máa rò pọ́n ṣe kọ́ lè yìí. Tó bá jẹ́ pọ́n sọ pọ́n ṣe kọ́ lè yìí, ẹ jẹ́ kóun náà bẹ̀rẹ̀ kọ́ lè yìí. Ah ah. Ṣé ní ni over the year that I've started, and somebody like this is now bouncing up. What we need to do is to encourage him. And one thing about him, he will tell you, you can support. He's always very happy to accept people into his life. Come on, let us encourage ourselves. And I'm very glad, very young man, very calm, very, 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 very humble. Thank you, sir. Thank you, thank you, thank you. I am seeing you for the first time in my life, but I love you. Thank you so much. Gbogbo ohun tó lọ́wọ́ bá fi sí lọ́wọ́ láti jẹ́ ká jọ ṣiṣẹ́ ìpọ̀, please don't be discouraged. Ẹ má tẹ̀lé bá. Mo máa ń sọ nǹkan kan wá tí wọ́n bá rí ọmọ ní adágún tí máa lọ ilé lóríṣà àbí mo lọ ilé aláwo. Àdàbí tí máa lọ ilé oníṣègùn, àdàbí tí máa fún ìgbàlá mo fi agbára òkùnkùn kún. Àdàbí tí bá lu jìbìtì ṣiṣẹ́ Olúwa lógún máa borí mi. Ṣùgbọ́n tí ó bá jẹ́ bẹ́ẹ̀, láti inú ògo ńlá wọnú ògo ńlá ni. Èmi wá pray, mo wá pray o fún gbogbo nǹkan tí mo ti là kọjá láyé, àti ẹni tí mo mọ̀ àti ẹni tí mi ò mọ̀ tó wà nínú iṣẹ́ ìránṣẹ́ ní aburú wọn ní là kọjá. Ìwọ tó bá ń gbàdúrà pé ohun tó là kọjá ní kẹlòmíì là kọjá, ìkànnì ẹ. Ibi ò ní bá yín.
Àmín Jésù.
Wọn ò ní kó bá yín.
Àmín Jésù.
Ẹ ní ṣoore jẹ̀bi. Ẹ ò ní ṣoore jẹ̀bi.
Àmín Jésù.
You will not be put to shame.
Amen.
More, more, more greater glory.
Amen.
And God tó Ọlọ́run tó raise yín kò ní dojú sí yín.
Amen.
I appreciate you, sir. We are all doing things together to make things work. Romans 8:28 says everything works together for your good. And that's why things are working together for us. Please let us work together to achieve this and to live life of impact and bless our generation. God bless you.